It was a completion of a filled life for late Chief Mrs. Juliana Monisola Elumoye, née Oyewole Adeogun, as sympathizers, friends and family gathered at St. Peter's Anglican Church, Iremo in Ile-Ife, for the final burial ceremony.
Ìwọ ni mo wá gbéga, Jésù ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga. Tó lè wá gbéga, ìwọ ni mo wá gbéga. Sáyé gbèsè ni, ogun tí ṣe ń gbèsè ni, Olúwa ni kò jẹ́ gbogbo orí ẹni wáyé. Ogun sáyé gbèsè ni, ogun tí ṣe ń gbèsè ni, Olúwa ni kò jẹ́ gbogbo orí ẹni lọ. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba, ọba tó gbàdọ̀ balẹ̀ ọba, wọ́n ṣe bá mi ṣe.
The Archdeacon of Ife Diocese Anglican Communion, St. Peter's Anglican Church, Venerable Olabode Osuniyi, in his sermon urged the gathering to always show love to one another as Mama Juliana Monisola Elumoye always did when she was alive.
Láti lè lo àyè yẹn àti ipò yẹn, láti lè lo dáradára. Lẹ́nu ìgbà tí àwa déjọ yìí tá a mọ màmá, a mọ̀ pé olùfọkànsìn ni wọ́n dáradára, tí wọ́n sì fẹ́ràn iṣẹ́ Ọlọ́run ní ṣíṣe, tí wọ́n sì fẹ́ràn àwọn òjíṣẹ́ Ọlọ́run. A lè fi gbogbo ọwọ́ sọ̀yà ẹ̀ bí a ṣe rí wọn sí. Ẹ̀kọ́ ńlá ni fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá a máa ní àǹfààní láti náwó oore, láti náwó ìtọ́jú sí àwọn ẹlòmíràn. How do we handle such opportunity? It's a matter of life and death. Àǹfààní tọ́lọ́run bá fi fún wa láti ṣètọ́jú, láti ṣèkẹ́, láti ṣègẹ̀ ẹlòmíràn, báwo la ṣe máa ń ṣe é? Eléyìí tọ́lọ́run fún àwa gangan, báwo la ṣe máa ń ṣe é?
Some friends and family of the deceased noted that late Mrs. Juliana Monisola Elumoye, née Oyewole Adeogun, lived a fulfilled life.
Mama was actually my midwife. The story was that she was passing by in front of our house and she decided to drop by and met my mother in labor. Because of the degree of dilation, she couldn't rush her to the hospital. So she had to rely on her natural instinct and talent to take my delivery. So there is a special bond between us. The last time I came here, she had to force me to have something. We took picture. I didn't know that that would be the last time. Although I saw her about two times in the hospital. So it's such an emotional time for me.
She lived a life in which she tried up to the time of her departure to bring love and unity among the Large family, if you call it extended family. She loved everybody. She took everybody as part of her family. She made her contributions to the development of every person. She has touched many lives while she was at this end of the world. We are going to miss her for her goodness and the fact she formed a bridge between the young one and the old one. She was the relics of the old brigade that was left behind. And she tried during her lifetime to ensure that those things that were of interest and importance to the family, she tried to allow others to emulate it. And that is exactly what we are doing.
Mama, in her lifetime, was my aunt. She and my mother were cousins. They originated from the same Adeogun dynasty. Out of all my aunts, she's the one I am close to. When I was Soko, during my installation, because my mother has died since 2008. So she was the one that played the role of my mother during my Soko installation. Just to let you know the closeness I have. Mama is what Yoruba call Abiyamo Tòótọ́. You can never be with Mama and you will not do good. You will succeed. God, if Mama speaks with you one, two, three times, the fourth time Mama will pray. And the Mama will always tell you one thing, that don't think the position you are now is your permanent position, that you must go higher. I have seen three people here that passed through Mama and who are very, very well to do. And one of the things all of them were saying that Mama will continue to pray and pray.
The children of the deceased also have this to say about their late mother.
It's just everybody's mama. She loves everybody. She loved everybody. She taught us to love. She taught us to love everybody. She taught us to work hard. She taught us to stay in our marriages. She never liked broken marriages. And she loved God with passion. She was just a wonderful woman. We have to stay in love together. We have to work hard. We didn't go into any vices before our mother's death, so we should not deviate from the paths of righteousness and hard work.
My mother, she's a very nice mom, a virtuous mother, a virtuous woman. She relates with anybody, with everybody. I will mix her for her calling. First call in the morning, she will call me. "How are you? Are you okay?" On my birthday, she will be the first person to call me and pray for me. I will miss her for that.
Intentional about her children. She loved everyone regardless of who they were or who their parents were. And she also encouraged us to deal with each other in love and also helped us to know part of our culture because she was one of the prominent women in Ife.
I would like to say to her, thank you for always being there for us, always being so kind to all of your grandchildren and also just your children in general, and just being a kind soul. And we're all going to miss you. I know you're not going to be gone completely because even though you're gone in flesh, you'll always be there with us in spirit. And I just want to say thank you for all the memories, even though I haven't really spent much time with you, Grandma. But I would definitely say that the little time that we spent and the conversations that we had over the phone, I really appreciate them. And I'm happy that I was even able to speak to you before you died as well, like just literally a month before that on WhatsApp. And I can remember on that video, you used to laugh, and especially since I can't speak Yoruba, and I will be saying something in English, and then she was try to use the English words, and we'll just laugh. So, yes, I will definitely miss her. We'll all be missing you.
Well, she used to sing songs for me. She used to sing songs for me. She gave me a name, and I really love Grandma because she used to kiss me a lot. Even though I did not like them growing up, but I grew up to love them because I knew the importance of old people being around when you want. Grandma was very jovial. When Grandma laughs, you can tell she's laughing from her heart. She does not give fake laughters, and she jokes a lot. She loves to joke. She cares about people. There are always a lot of people around her, and she really loves. She loves, and she will show that she loves you when she loves you.
Grandma was a very kind woman. She always used to kiss me, always used to hug me. She was always laughing, has a cheerful spirit, and she was also very a prayer warrior. She was always praying, and yeah, she was a very laughterful person, and yeah, I will always remember her. So yeah, it was nice to meet a person like her, and she was very generous, and yeah, very, very a people person. So that's what I like a lot about my grandma. So live every day as if it's your last day. Make the best out of it. Enjoy, dance, enjoy, and yeah, just celebrate life, because life is a gift from God. And never forget to pray to God, because that's also what Grandma always represented, to live a life sacrificial to God.
Ah, well, I have a whole lot to say about Mama. Mama is the kind of person that I said in her tribute, she's a wonderful person. She's somebody who God gave grace. She's loving, that's the first. She's God fearing, she's hardworking. And she loves family. She's the kind of person that would do everything to make everybody around her very comfortable and very happy. All I'll say is the love and unity and peace that Mama has always envisaged while she was alive, they should please uphold it. They should continue to stay as one. They should let love rule over anything. And the grandchildren, well, I'll say, we should also continue to stay in peace and love.
The event was followed by wining and dining by the guests.
Mélòó ní kí n ro nínú oore tí bàbá ṣe? Ògo ló jí ẹ lóru àná. Ògo ló jí ẹ lóru òní. Ògo ló jí ẹ lóru àná. Ògo ló jí ẹ lóru òní. Ògo tìyẹ 1 terabyte. Tàwọn ọ̀tá rẹ̀ wọ́n ṣe rí. Ògo tìyẹ 1 terabyte. Olú. Tàwọn ọ̀tá rẹ̀ wọ́n lé ní. Ṣé wọ́n fẹ́ fomi bàrà wọn ni? Ṣé wọ́n fẹ́ fomi bàrà wọn ni? Yé, ṣé wọ́n fẹ́ fomi bàrà wọn ni? Ṣé wọ́n fẹ́ fomi bàrà wọn ni? Olú ìràwọ̀ tó lúwa dá tí ó ṣe fomi gbà. Ìràwọ̀ rẹ̀ yọ lókè o. Àwọn ọ̀tá rẹ̀ wọ́n lọ gbómi o. Báwo wọn lógo láyé.
Lójoojúmọ́. Èlé ni ó sọ fọ́bà lógo, èlò Jésù lọ́ba. Èlé ni ó sọ fọ́bà lógo, lórí rẹ̀ o, lórí ayé rẹ̀ lónìí o. Kì í ṣe mi ṣe. Ọbí ọba fi sóyè ọlọ́lá. Kí la ti wí? Ẹni bá máa sìnkú àná ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wo gèlè yáyá. Ọlọ́run Olúbùnmi ó máa ń pè mí lọ́wọ́. Sáyé. Táyé lolú ìgò. Èjì rẹ̀ ìgò. Táyé lolú ta ń retí, ó ti dé o. Táyé bèbí ta ń retí o. Olúṣọlá mi Sani. Àyà barrister lọ́ọ̀yà barrister tó bá barrister ṣiṣẹ́. Akọ̀níwájú adájọ́ Ṣọlá bèbí. Táyé lolú ta ń retí. Àyà táyé ọ̀bọ̀ rí délé. Kí wọ́n má mọ̀ sí mọ́ya. Kí wọ́n má mọ̀ sí mọ́ya. Adùn nígbẹ̀yìn. Fún mi, adùn ní tó gbẹ̀yìn. Ìwọ láyé adé ògùn kò ṣe. Ayáde ògùn yé. Kí wọ́n má mọ̀ sí mọ́ya. Adùn nígbẹ̀yìn. Adùn ní tó gbẹ̀yìn. Adùn ní tó gbẹ̀yìn. Táyé ìwọ kọ́. Kúnlé bá kó ṣe ọlọ́lá mo bá ròde o. Fún mi adé ògùn ọlọ́lá mo bá ròde o. Àyẹ̀wò ayé mo bá ròde. Fún mi bèbí ó ṣe oní tèmi àyànfẹ́. Fún mi yé ìwọ kọ́. Fún mi ìwọ kọ́. Orí ogun wáyé. Orí ogun wáyé. Àgbọ̀n lómi nínú. Ìdí òkun òṣèré. Orí ẹ̀sẹ̀
Rẹ́mi rẹ́mi. Yeah, that's all you dey do o. Everybody loves you. Ọmọ wa o, òkú rẹ́mi. Ìjẹ̀ṣà òkú rẹ́mi o. Ọmọ wa kì í ọmọ yọlọ. Aya barrister lawyer. Onírò ìròdò àyàsán. Onírò àyàsán ni aya barrister. Aya barrister, aya prof, aya SAN. Onírò ìròdò sọlá. Yèyé ọlọ́mọ ló jẹ̀ṣà onírò. Ẹkúnláyè kọjọ́. Ìròdò yèyé ọlọ́mọ ló jẹ̀ṣà. Ó máa ní irú. Ọlọ́lá mo bá lò. Ayé lolú ṣe pọ̀ tó bá. Ayé lolú. Ọmọ ìlú. Ilé sọmi dey talk, dem go say na ego. Ilé sọmi dey talk, dem go say na pride. Ilé sọmi na so e dey do. Everybody loves you, everybody loves you. Yeah, God bless you. Ilé sọmi. Àjàyí o, Àjàyí owó, Àjàyí o, Àjàyí àtàtà, alágbègbè lẹ́kùnlẹ́kùn, abẹ́yẹ àrùn gbélémọ̀ gbélémọ̀, ó lọ sóde ọ̀dára ilé, Àjàyí o, Àjàyí ọmọ ìwàlúwà. Àjàyí olú, oníkànga àjípọn. Ṣọlá yẹ kó bá rò pé ẹni rẹ̀ ṣe mo dúpẹ́. Ayé ló ní Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bá táyé lolú. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá Àjàyí ṣé mo dúpẹ́. Ayé ò gbà. Hands up plus money. Tùnàbà. Ẹni obìnrin kò lọ́kọ̀ tó yọwọ́ ṣẹ́. Túndé. Gbéga gbéga òkò bá ẹgbẹ́ Jésù ga o. Gbéga gbéga òkò bá ẹgbẹ́ Jésù ga o. Ó ṣeun púpọ̀ kó bá ẹgbẹ́ Jésù lógo. Ẹ fún Táyé láyè, ẹ jẹ́ kó jó látàárọ̀. Ẹ sún sẹ́yìn fún Táyé, ẹ jẹ́ kó jójó ọpẹ́. Ó ti wà tó tọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n please, let's give her. Ọmọ ni yóò sì yá. Táyé, ó ti fi màmá rẹ̀ lọ. Táyé lolú.
Ọmọ ni yóò sì yá.
Ó ti fi màmá rẹ̀ lọ. Níní ọlá Olúwa. Bíọ́lá. Bíọ́lá. Gúnúgún ìkú léwe. Bíọ́lá. Àyànná òun mi lówó. Olúwa tọ̀nà.
Ọ̀tá ẹ̀ ló wọ̀rí.
Olúwa tọ̀nà.
Ọ̀tá ẹ̀ ló wọ̀rí.
Tó bá fẹsẹ̀ kọ́. Tó bá fẹsẹ̀ kọ́. Ẹ̀gbọ́n òpópó yìí má dùn sẹ́. Ẹ̀gbọ́n òpópó yìí má dùn sẹ́. Iṣẹ́ Olúwa kan má ti wọ̀. Awuyewuye, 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 ah, awuyewuye, àròyé ọ̀tẹ̀. Àbíkà àtúlù. Nítorí tó lójú ìfẹ́ òye ẹ̀ nígìrì. Ọmọ bàbá Adélájì tó rí lé lọ́jọ́ sí. Ọ̀rẹ́ la ó máa ṣe. Ọ̀rẹ́ la ó máa ṣe. Léròjú ọ̀rẹ́ la ó máa ṣe. Léròjú ṣe ọ̀rẹ́ la ó máa ṣe. Ilẹ̀.
Ti wí sẹ́. Ilẹ̀ ti wí. Abiola Sanni ti dé, Biola bọ̀bọ̀. Na so you dey do. Everybody loves you. God bless you, Biola. Everybody loves you. Abiola Sanni, na so you dey do. Everybody loves you. God bless you, Biola. Àròjà, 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 wòlíì, àròjà, ilẹ̀ ti wí. Àròjà, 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 àròjà. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Wọ́n láti gbé bó ṣe mí dé, òrékelẹ́wà tí wà táyé bẹbí. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Yálà Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta nílò. Olùṣègùn. Ìwọ ti rójú rere rẹ o. Ṣàǹsù, ṣàǹsù. Ó dáa náà, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣùmọ́lẹ̀, gbẹ́sẹ̀ lọ, gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣùmọ́lẹ̀, gbẹ́sẹ̀ lọ, gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣùmọ́lẹ̀. Ẹ̀yin ni Olúwa o, Jèhófà, ẹ̀yin ni Olúwa, Bàbá wa. Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni o. Ẹ̀yin ni, ẹ̀yin ni o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, Bàbá wa. Ọmọ Jésù fèrè kan, fèrè. Ọmọ Jésù. Ọmọ Jésù. Ọmọ Jésù. Ọmọ Jésù. Ọmọ Juliana. Ọmọ Monísọ́lá. Ọmọ Jésù. Ọmọ Jésù. Ọ̀la lẹ̀wọ̀ láṣọ bọ́lá. Ògo láṣọ ìlékè rẹ̀. Ìjìnlẹ̀ kò lẹ́ṣin. Àwọn márìdí Elédùmarè. Ọ̀la lẹ̀wọ̀ láṣọ bọ́lá lé. Ògo láṣọ ìlékè rẹ̀. Bọ́lá ìjìnlẹ̀ kò lẹ́ṣin. Àwọn márìdí Elédùmarè. Ọ̀la lẹ̀wọ̀ láṣọ lẹ́sìn. Ògo láṣọ ìlékè rẹ̀. Ìjìnlẹ̀ kò àwọn márìdí Elédùmarè. Àwọn ọmọdé ká kọrin yìí. Ìwà rere kò tọrọ fún yìí. Ẹ̀yin wọ́ọ̀lì mi kò tó sí. Ọmọ bọ́lá lè mi ra tàtà yìí, súnmọ́ sí síbi tó sí. Ẹkún gba ìlànà kúrò, ìyẹn lè súnmọ́ màmí fẹ́. Olúwa tó sìn. Lọ sínú ìjọ mímọ́. Lọ sínú ìjọ mímọ́. Wọ́n sì fẹ́ mi. Owó rere, omi bomi bàtà mọ́ mọ́ lọ. Olúwa tó sìn.
Ìjọ mímọ́ olómi èrè o. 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 Ó gbé òkúta kúrò lẹ́nu òde ayé rẹ̀. Ọba lárọ̀ ṣe ẹ̀dá, ọlọ́lẹ̀ lọ́rùn rẹ̀ ò dá. Sákì. Ọlọ́lẹ̀. Ibi dákọ̀ láìsí fún ìkà yẹ̀rọ. Ó jẹ́ ara tòní pẹ̀lú àbùrọ̀ tó dájú ṣe. Ọlọ́lẹ̀. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ìwọ ṣe kábíyèsí rẹ̀. Olúṣọlá.
Late Chief Mrs. Juliana Monisola Elumoye née Oyewole Adeogun, Iya Egbe Aya Bishop, was a trader of a great repute when she was alive. She impacted the society positively by training a lot of people. May her gentle soul rest in peace. Abdul Fattah Owolabi, NTA News.